Wá ní o, ẹ ṣeun.
Ìyé dára, ẹ kú ètò. Ó pẹ́ tí mo ti ń wo ètò yìí and well, mo kàn fẹ́ dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Èmi mo máa ń send message lórí WhatsApp and I've been talking about what is happening here in the north. North lèmi wà, northern part of Nigeria. Ẹ wo mà, Yorùbá ti sùn, wọ́n ti sùn fọ́nfọ́n, wọ́n ti fi pé they are kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ̀dẹ̀ wo, ẹ yẹ kí n sáré sọ kíní kan kí n tó gbàgbé nǹkan tí mo ọ̀rọ̀ tí mo torí pé fún ṣẹ́rí ẹran màálù tá ń jẹ lẹ̀ Yorùbá, ó dà pé wọ́n ti cast a spell on that thing, and that thing is affecting everybody, including the obas, including the governors and everybody nílẹ̀ Yorùbá. Ó ti dúra iye wọn, wọn lọ́pọlọ mọ́, wọn mọ̀ pé ojú agbami ogun ni wọ́n wà already. Ẹ wo wọn, àmọ́ fẹ́ sáré já sí fún ọ̀kan. Àwọn tó máa ń mú, tó máa ń ṣó lórí kíní social media yẹn, mi ò mọ bẹ́ẹ̀ ṣe lè sọ fún àwọn bóyá ìletò ìletò kan yé ṣó wọn mọ́, tó máa fẹ́ neutralize wọn, kan neutralize wọn. They should stop that thing. That thing is pissing me off. Mi ò mọ kó tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àfi bẹ́ẹ̀.
Wọ́n wá ń ṣe bí zombie.
Tó ń bí sẹ́rí kí ni ẹ̀ máa ń bí mi nínú.
Wọ́n wá ń ṣe bí dìdìrìn, àwọn máa ṣe bí ní wọ́n ti ra iye wọn, ọ̀rọ̀ òye wọn. Tá a bá wá sọ̀rọ̀ sí wọn, wá náà máa bú wọn.
Oh my God, oh my God! Ṣẹ́rí ẹ̀yin, ṣẹ́rí, most of the things ẹ máa ń sọ, àfi bẹ́ẹ̀ ni pé máa ń pẹnu mi sọ̀rọ̀ sílẹ̀ Yorùbá. I'm telling you the truth. Àwọn Yorùbá ti sùn fúnfún, wọ́n ti gbàgbé, wọn mọ ike ojú ogun náà wà, àgbá ní omi ogun. Eléyìí tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ní ṣé ìjẹta ni. I'm even happy. Ilẹ̀ Yorùbá, wọ́n ti sọ̀rọ̀ àǹdẹ̀ Yorùbá already. Tí Yorùbá ò bá tají ní ojú oorun wọn, àfàìmọ̀ ká má fi ilẹ̀ Yorùbá pìtàn, àfàìmọ̀ kí a má fi ilẹ̀ Yorùbá pìtàn. That is the truth.
Bẹ́ẹ̀ni.
Èmi ò, I'm not a prophet of doom.
Tí Yorùbá bá continue báyìí, in the next 20 years, kò ní sí nǹkan tó ń jẹ́ Yorùbá mọ́. Ẹ gbàgbé ẹ̀. Wọ́n máa fi wá ṣe èmi. Fúlàní máa kó wa, a máa dìran Fúlàní straight. Ẹ tí mọ̀.
Kékeré pẹ̀lú wa. Ṣé rí tọ́mátì pa, ṣé wọ́n ti sọ kí ni tipẹ́tipẹ́ that when they are, ẹ rántí Mailafia, former deputy
Bẹ́ẹ̀ni.
Ní ẹ fà ẹ mọ bó ṣe kú, òun ló mọ bó ṣe kú. Sa ọmọ yẹn sọ nígbà yẹn, ó ní when they are done with all the rural areas, then city center ni wọ́n no move sí. They had their plan long ago. they are Taking it in phases, and now ó ti kàn wá lẹ̀ Yorùbá.
Long time. Wọ́n ti gba gbogbo Lagos State báyìí sìn, wọ́n ti gba gbogbo Èkó, Ìbàdàn, wọ́n ti gbàbẹ̀.
Ẹjọ́, mo tún fẹ́ sọ̀rọ̀ kan náà. Ṣé ẹ dé àwọn tó ń pera wọn ní alágbára ló tó bá pẹ́ lóòótọ́ ni wọ́n ní agbára tó ń dẹ̀ ní ògùn yìí, mo fẹ́ kọ́ jọ ọ́ voluntarily, kọ́ má sọ pé àwọn dúró de ìjọba, kọ́ má dẹ̀ sọ pé àwọn dúró de bóyá ọlọ́pàá àbí whatever. They should do the needful and stop propaganda, please.
Ṣé ẹ rí gbogbo àwọn tó ń pariwo, tó ń bọ́ sí online, tó ń pariwo àwọn lágbára, wọ́n ní nǹkan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹ ń bọ̀, ẹ mú fóònù, ẹ mú kámẹ́rà, ẹ ṣáná sí, ẹ wá lọ bọ́ sí online, ẹ lóògùn ju Ìgbòho lọ. Ibi tẹ́yìn bá ti dúró, Ìgbòho lè dúró ń bẹ̀, ògùn pọ̀ lọ́wọ́ yín. Ṣé nǹkan tí ó kù wá kù nílẹ̀ Yorùbá ṣá ní kẹ́ wá proof pẹ́ lóògùn jẹyàn kan? Ṣé Ìgbòho bọ́ síta tó lóun lóògùn jùyàn, òun wáyàn tó máa jọ fògùn gbára wọn? Ìwọ tó o bá lóògùn tó lágbára, ó yẹ wọgbó lọ́nà lè do the needful. Kí lẹ wá ń rojọ́ fún online? Ṣẹ́jọ́ la béèrè lọ́wọ́ yín.
Bó ṣe ká yín lára ló ṣe ń ká mi lára. Mo ṣe pé everybody lè tají bí ẹ ṣe tají.
Ah, bí mo ṣe ń ṣe náà láti yọ ọdún tó ti pẹ́, tó going to 10 years sí, kò sí èbú tán tí ìbú mi bẹ́ẹ̀ náà fìtì náà tí mi bọ́ ti ń gbé Facebook náà, ń gbé YouTube dé gbogbo. Bí mo bọ́ sórí show, wá flag mi down, wọn ò jẹ́ kí n rí show ṣe.
Ẹ sọ kí nìkan nípa àwọn àtọ́pà jẹ́ orí ètùtù tó fi ṣe máa àní ètùtù yẹn, ọlọ́mọ àjẹkù jẹ́ lórí ilẹ̀ Yorùbá. I'm serious. Ẹ mọ̀ pé tó máa mú ọ, ẹ máa rí tó máa sọ́nbà tó àwọn náà wọ́n mọ̀ ń pa oògùn, ẹ máa rí tó máa sọ oògùn mọ́ di. So they too, they are so diabolic. Wọ́n dẹ̀ nídìí alágbára tó tútù tí wọ́n lọ láti lè kọ́ńkà wọn. Tí Yorùbá bá sọ jí mà, ẹ wo, àbàìmọ̀ kọ́ máa kàn kalẹ̀ Yorùbá.
Nǹkan tẹ́ ẹ̀ sọ kọ́là mi, nǹkan tẹ́ ẹ̀ sọ tẹ́ ẹ̀ fi parọ́, tẹ́ ẹ bá wojú program tẹ́ ti ń wò mí, ẹ wò ó dáadáa, ẹ rí wọn. Òun nìkan ló ń kírun bì. Ṣé ti rí?
Mo rí mà.
Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣé rí ìdí ẹ̀? Ṣé rí nǹkan tó so mọ́dì?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, kí ló so mọ́dì yẹn? Ṣé Kùránì ni?
No, ogun ni.
Ogun, ogun.
Abẹ́nú gan.
Ó dẹ̀ ń kírun, ó dẹ̀ so oògùn mọ́dì, ó dẹ̀ ń kírun. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ni mo ti rí tí gbogbo àwọn fanatic Muslim, àwọn ọmọ Fúlàní, Haúsá tó ti pẹ́ láàrin wa, wọ́n wá lé gbogbo ẹ̀yàn original ọmọ kan, wọ́n lé yín sẹ́yìn, wá dìdìdì rẹ wá kú lẹ́nu. Ọmọ àlè wá lídìí, ọmọ àlè ló wá ń gbọ̀rọ̀ sọ fún wa, wọ́n wá kó wa wọgbó.
Ẹ má bínú mà, wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹ hold on, brother mi, ẹ jẹ́ kí caller tó wà lórí ètò kí wọ́n ṣe tán.
Gbogbo oògùn tán tí Yorùbá ti ní, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi gbà lọ́wọ́ wa mà. Wọ́n ti sọ wa, wọ́n ti rí pé àti wa àti fúyẹ́, òun náà ṣe wọ́n strike sí. Ṣé mo pé what they are doing right now, wọ́n test water ni. Wọ́n dẹ̀ ti rí pé àfúyẹ́. Wọ́n ti ẹ mọ̀ kíyàn kan fẹ́ gbé nǹkan, kó rí pé ah, kó kéèyàn kó exert so much energy, kó dẹ̀ wá rí pé ah, kí ni màá fúyẹ́ kẹ̀ nǹkan tó ń ṣe, because eléyìí tó ń ṣe ìta react, ẹ wò, wọ́n máa ṣe large bigger one, mega one tó yẹ pé ah.
Ó máa máa lo bẹ́ẹ̀, tẹ́ bá ń gbọ́ kó máa lo bẹ́ẹ̀, bó dẹ̀ ṣe máa máa ṣe lọ́sìn ni.
Ilẹ̀ Yorùbá o, Yorùbá ni mi, Yorùbá ni ẹni gbọ́ tí mo sọ lọ́dún mi ò ṣe ara north o, pé tilẹ̀ pé north mo wà. Ọlọ́run àfẹ́ bọ̀.
Ẹ jọ̀ọ́, ṣe lè bá mi advice àwọn ọmọ Yorùbá kí wọ́n jí wípé ogun ti dé, ikú ti dé báyìí, àjà ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá mi bẹ̀ wọ́n.
Meanwhile, ilẹ̀ Yorùbá ni target wọn mà.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá ni target wọn.
Ẹ bá mi ṣàlàyé fún wọn sà.
Wọ́n bá tilẹ̀ dẹ̀ tí wọ́n bá dẹ̀ tilẹ̀ overrun ilẹ̀ Yorùbá, wọ́n ti win, wọ́n tẹ̀ ti overrun Africa, because Yorùbá ló wà sophisticated jù. That is the truth. Àwa la wà sophisticated jù. Igbo wọ́n lè ní agbára, wọ́n lè ní ìgboyà, but Yorùbá ló wà.
Tí wọ́n bá fi lè conquer ìran Yorùbá, àti kó bá gbogbo Africa country tó kù.
Africa àti kó bá
Àti bà ayé Áfíríkà jẹ́.
Ẹ wo, ẹ jẹ́ kí n dẹ́nu dúró mà.
Ẹ ṣé sà, God bless you, sir.
God bless you.
You are welcome, sir.
Yes, ma.
Ẹ dá sí o, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́yìn èèyàn mi. Yes, brother mi, mò ń gbọ́ yín.
Ẹgbẹ́ nǹkan tí bàbá sọ lè jẹ́ rí nǹkan tó ń ṣe wá gangan kọ́ ló ń ṣàánú pẹ̀lú àwọn ìjọba tá a ní. Wàláì, kọ́ ló ń ṣàánú pẹ̀lú àwọn ìjọba tá a ní. Ẹgbẹ́ nǹkan tí bàbá sọ lè ní. Ẹ mọ̀ pé pàtó pa àwọn ọmọ yẹn, wọ́n ti fẹ́ lọ sínú igbó yẹn. Governor ṣẹ́rí, president gangan ó ti fún wọn láàkúfò. Ṣẹ́rí governor Ọ̀yọ́ State yẹn gangan, òun gangan nìkan tó wà tó ń ṣẹlẹ̀ yìí gangan, òun gangan ló yẹ káwọn ọmọ ẹ̀ sì wà ní igbó dé ní báyìí. Torí bàbá sọ ọ́ mẹ́sọ̀ ìjọba lọ gbọ́ fídíò tó ṣe jáde. Torí jọ́kì governor yóò ní ẹ wọ́n de bọ́ǹbù sójú ọ̀nà, wọ́n de yẹn ṣe báwọn làwọn fẹ́ lọ, ṣe báwọn làwọn fẹ́ lọ síbẹ̀. Governor yóò gangan gangan, ó pẹ̀lú nǹkan tó wà pé ẹ bá mọ̀ kán fún àwọn ẹ̀ṣẹ̀ policy, wọ́n fi wọ́n ṣe policy àwọn tó wà ní tó
Wọ́n ti fẹ̀mí wáta politics. Bẹ́ẹ̀ ni. God bless you, bàmí. Bí mo ṣe ń ṣe àlàyé yẹn lọ gẹ́gẹ́ bí brother mi, ẹ má bínú, ẹ bá mi pàṣẹ náà kí n ṣe àwọn àlàyé yìí pẹ̀lú àwọn fídíò yìí láti fi hàn àwọn èèyàn wa, torí àní pẹ́ púpọ̀ ju bó ṣe yẹ lọ. Míwàá, ẹ jẹ́ ká gbé kọ̀. Ẹ káalẹ́ sà o, ẹ káalẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma, ẹ kú ètò ma.
Ètò nìyẹn.
Àlọ́ àdúró tì Ọlọ́run pa lẹ́yìn o.
Àmì, Ọlọ́run á dúró ti gbogbo wa sà.
Ẹ wo, ó lágbára ọ̀kọ́ ló ń ṣàánú wa o.
Ṣe ti rárokò tí wọ́n fi ikú Mr. Oyedokun pa ránṣẹ́ sí wa tọ́gẹ̀ lórí àròkò wípé gbogbo ẹ̀yin àwọn brothers wa tó bá ti gbé wọn mọ bẹ́ wọn lórí ni. Ẹ̀yin ọkùnrin, ẹ fẹ́ sọ wá di opó ọ̀sán gangan àtàgàn alẹ́. Àwọn obìnrin gan ti sùn, party nìkan la rí, àǹkárá náà mú kiri, party náà lọ. Gbogbo àwọn ìyá alákẹ́tẹ̀, ẹgbẹ́ wá o, kò sábìyàmọ rẹ̀ ńlẹ̀ kó o tún àjíire ilẹ̀ Yorùbá mọ́. Àbíyá gbà wọn wá jẹ wọn mọ́ mọ́ o. Party náà wálé ayé wá ṣe, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó yẹ kí gbogbo ojoojúmọ́ ló yẹ kí gbogbo ẹ̀yin abiyamọ, ìyálọ́jà, gbogbo yín kẹ́ ẹ pariwo síta, kẹ́ ẹ jẹ́ kí ó yé gbogbo governor àti gbogbo president, kẹ́ ẹ jẹ́ kó máa yé wọn wípé ó tó gẹ́, ọkọ wa lẹ̀ ń pa, àwọn ọmọ wa lẹ̀ ń pa. À ń gbọ́ yín, bàbá.
Yeah, mo ń wo program kan ní lórí TikTok ní ọ̀sán yìí. Ìyẹn kan wá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tẹ́lẹ̀ yẹn sọ ní agbára gan, ó dẹ̀ bà mí lẹ́rù. Ẹnì yẹn ní ọ̀rọ̀ tó nìyẹn sọ, mo ti sọ fún yẹn mẹ́ta ní Nàìjíríà lónìí. The same thing tí gbogbo wọn sọ ní òun náà ṣe. Ẹnì yẹn ní pé many people tó rù Nàìjíríà àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà ti ní mental issue. Mo ní wọ́n á rò pé ọ̀rọ̀ lẹ́nu yìí máa sọ tó tọ̀. Tí ò bá jọ bẹ́ẹ̀, ẹ wú àtìgbà táwọn people ti ń ṣiṣẹ́ burúkú yìí, tí somebody like you dẹ̀ ń pariwo, tẹ̀lé ń pariwo pé àwọn kinní yìí ń bọ̀ o, àwọn kinní yìí ń bọ̀ o, wọ́n dẹ̀ ń wòran títí títí tí táwọn àwọn people fi wọlé. Wọ́n dẹ̀ tún wá wọlé tán sí wọn ò tún wá ní agbára, kò sí pé oríṣi kan wà lẹ̀ fún wọn láti lè fèsì wọn.
Ní parọ́ fún yín, tí àwọn people yìí bá dìde ní ọ̀la.
Tó bá dìde tilẹ̀ Yorùbá, tó bá náà ṣetán láti eradicate ilẹ̀ Yorùbá, wọ́n á kàn pa everybody fínfín, kò sí nǹkan tó máa jẹ.
Wọ́n make sure pé I finish everything. Gbogbo everything na play politics.
Shadow ni gbogbo ẹ̀yin aráàlú tẹ́ wà nílẹ̀ káàárọ̀ oòjíire, shadow nìyẹn.
Every play politics. Everything. So tí bàbá Tinubu bá tiẹ̀ ń bẹ̀rù pé òun ò fẹ́ òun wá vote ní north, ṣé kò yẹ ká máa ṣe, kò yẹ kó máa secure ilẹ̀ Yorùbá ní abẹ́lẹ̀ ní?
Ooo.
Abẹ́lẹ̀ burúkú tó yẹ pé àwọn gan ò tiẹ̀ nímọ̀ kan tó ṣẹlẹ̀. Tó gbogbo àwọn security tó máa ṣe ẹ̀ gan, á jẹ́ bí ní ọmọ Yorùbá, ọ̀fun àwọn ọmọ Yorùbá gan.
Títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo ọba ilẹ̀ Yorùbá, kò síbi tó ti kóra wọn jọ, tó ti bọ́ síta, tí wọ́n fohùn. Kò tá a rí ẹnìkan láàrin wọn tó address situation tó ṣẹlẹ̀ wípé, "No, we are not going to accept this." À nígbà eléyìí, àròkò burúkú leléyìí jẹ́. Kí wọ́n dẹ̀ bá àwa ọmọ ìlú kan bá wa sọ̀rọ̀. Bàbá ò ní dákẹ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dákẹ́, Aláàfin dákẹ́, gbogbo ọba dákẹ́. Wọ́n believe pé kò sí kankan tó ṣẹlẹ̀, ó kò ti ṣẹlẹ̀ náà nìyẹn. Wọn ò ní láti address wa, wọn ò ní láti bá wa sọ̀rọ̀, wọ́n kò dákẹ́. Àwọn abiyamọ náà wá dákẹ́. Táwọn ọkùnrin bá ti fira wọn jì pé àbíkú àgbà náà fẹ́ fira wọn ṣe, ṣé àwa táwa fẹ́ láya àtàwa tá à ń bí wọn lọ́mọ, ṣé ó yẹ ká padà dákẹ́?
Ṣé ọ̀rọ̀ tẹ́ni yẹn wá sọ, mo á ronú títí tí mo ní, ah, mo tọ́wọ́ tẹ́ni yìí sọ, because tó bá jẹ́ pé kò jẹ́ bẹ́ẹ̀ lọ sí, kò yẹ káwọn yẹn ti dìde lábẹ́lẹ̀ pé kí wọ́n ti máa jàjà yẹn pé ẹ mọ̀jà ojú gọ́ọ̀mẹ̀ntì mọ́, because àwọn gọ́ọ̀mẹ̀ntì eléyìí, wọ́n máa pa wá tán ni, wọ́n máa jẹ́ kí pa wá tán ni. Everybody, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká kóra wa jọ. Irú àwọn ọmọ tó ń kó láti jọ yẹn, tó ń pẹ̀lú tó dáa ni, tá a bá rí èèyàn 5,000 tó ń kóra wọn jọ, tó bá wọnú kọ́tà fífún yẹn, wọ́n ní dúró. Wọn ní dúró, tó kálukú mú nǹkan tó ní lọ́wọ́, gbogbo wọn kà dákẹ́ lọ, wọ́n dẹ̀ tó ń wá.
Ṣe fẹ́ gbọ́ information tó tẹ̀ mí lọ́wọ́? Another one tó brutal jù tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ tẹ̀ ṣì ń dúró lé lórí, ó fẹ́, is about to happen any moment from now. State tó ti fẹ́ ṣe ni mi ò mọ̀, ṣùgbọ́n èyí tó tún worse ju ti àwọn ilé ìta ṣì ń dúró lé lórí is about to happen. Mi ìwà mọ̀ bóyá Lagos, nínú Lagos State or Ondo State àbẹ́kìtì náà ló ti fẹ́ ṣẹlẹ̀. Don't worry, ẹ má worry, makamaka lóye kàn. Ẹ jókòó, kẹ́ dákẹ́, kẹ́ má ṣe bí dìndìnrìn bí zombie, kẹ́ má bọ́ sí ìgboro, kẹ́ bójú governor jẹ́, kẹ́ fi governor pàrokò ránṣẹ́ sí president.
Wàhálà ti dé o. Ẹni yẹn sọ̀rọ̀ yẹn báyìí, mo ní ìtú ọ̀rọ̀ tó lè sọ, because èmi ò rí ibi tó ti máa pa àwọn èèyàn, táwọn èèyàn máa wòran, tó máa ṣe party. Wọ́n ń pa àwọn èèyàn, wọ́n dẹ̀ ń wòran, wọ́n dẹ̀ ń ṣe party, wọ́n dẹ̀ ń pa wọ́n. Nǹkan ti ṣẹlẹ̀ o.
Ẹ ṣé gan ni sir.
Ẹ̀yẹ sá sọ̀rọ̀ kékeré fún yín. Ṣé ẹ rí títí pé president yẹn, ẹ mọ̀ pé ìwé ẹkùn tí bàbá gbé jáde, president fọwọ́ sí. Ẹ mọ̀ pé gómìnà Ọ̀yọ́ ìgangan gangan tẹ́ bá lọ gbọ́.
Ṣèyí Mákindé, ṣèbí Fáyọ̀ṣe bọ́ síta, ó ní nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State, ó ní ṣe governor Ṣèyí Mákindé mọ̀ nípa ẹ̀ partially. Ọ̀pọ̀lọpọ̀ yín sọ pé kí Fáyọ̀ṣe kó wà very careful. Brother mi, hold on fún mi, má bínú. Please, can you hold on for me for today? Ẹ má bínú, mo ní a lot of things tí mo fẹ́ ṣe lálàyé fáwọn èèyàn. Tẹ bá ń kó sí mi lẹ́nu, kó sí mi lẹ́nu, á jẹ́ kí n gbàgbé. Mo ní láti ṣe analysis ọ̀pọ̀lọpọ̀ nǹkan torí nǹkan òun yí àwọn èèyàn wa bọ̀rọ̀, nǹkan òun yé wa bọ̀rọ̀. Ẹ wo iye ọdún tá a ti ń sọ̀rọ̀ yìí. Ó ṣe ni láàánú wípé ẹ̀yin ìran ọmọ káàárọ̀ oòjíire, adọ́run mòtítọ́ ló pọ̀ lára yín. Ẹ rò wípé eré lásán ní ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ló ń ṣe pẹ̀lú yín, àbí? Gbogbo bí màá yẹn ṣe fi tìtara tìtara pẹ̀lú situation kan tí wọ́n ti wà wẹ́ẹ̀, tí wọ́n ti mọ̀, àtẹ̀mí tá a fi ń bá yín sọ̀rọ̀ eléyìí tó yẹ ká ẹ wò wípé nǹkan, definitely nǹkan táwọn people fi sọ̀rọ̀ báyìí pé kinní kan, èyí tó yẹ ká ẹ jókòó ká ẹ wò pé ọ̀rọ̀ ńlá rèé o. Ṣebí hatred lẹ́ ń fún wa, ṣebógun lẹ kó tì wá, ṣebí torí ẹni à support bàbá Tinubu, à ń sọ̀rọ̀ wípé bàbá Tinubu ṣe máa lọbẹ̀, wọn ò wá join wa pé kinní kan Yorùbá Nation àti ọ̀rọ̀ insecurity, wọn ò dá sí. Ṣebí ẹ mọ̀ nǹkan tẹ́ fojú wa rí àti Ìgbòho títí dìsín? Ṣebí ẹ ṣì mọ̀ nǹkan tẹ́ fojú Ìgbòho rí? Òun ni fídíò tí a máa analyse sìn, torí a wá rí wípé àwọn oníṣẹ̀ṣe àti, no, ẹ má tẹ̀ jẹ́ sọ wípé àwọn oníṣẹ̀ṣe, àwọn religious leaders, àwọn ni wọ́n wá ya wèrè online tí wọ́n wá attack Ìgbòho. All of a sudden, wọ́n kàn déédéé rántí pé Ìgbòho náà kò yẹ ká gbé kíní fún un. Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn, iye ọdún láti ìgbà tó ti lọ bọ́ọ̀sì ilé Ìgbòho láti 2021 àbí 2020 or 2021, tí ọkùnrin yẹn ti ń sá káàkiri, tó ti ń sá káàkiri, tí ò lè farabalẹ̀ bó ṣe farabalẹ̀ tó ṣe gba freedom tó wà lé, tá a dẹ̀ ń pariwo gbogbo bó ṣe ń sá káàkiri. Bẹ́ẹ̀ náà ni somebody like me là á pariwo tá a dákẹ́ tẹ̀dẹ̀ rí many things we prove.
Wá dákẹ́ títí títí ọtí ìgbà tí Ìgbòho gba freedom, àbí gbogbo ìgbà tí Ìgbòho ti gba freedom, ṣe rí gbogbo wọn bó ṣe ṣe bí olórí burúkú online sí? Ṣe rí wọn? Ṣe rí wọn online? Ṣé wọn ò máa jí yín gbé ńgbà yẹn? Ṣé gbogbo àwọn olórí burúkú religious people tán wá ń ṣe èrè, àti prophetess olè, prophet wèrè, àti sheik òfò, àti àwọn oníṣẹ̀ṣe babalágbádá olórí burúkú, àwọn ọmọ àlè, àwọn ọmọ ìrankíran, àwọn ẹranko láàrin àwọn èèyàn, ìjẹ́ ẹ rí gbogbo wọn kí wọ́n bọ́ síta kí wọ́n wá sọ̀rọ̀? Ibi tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó ti jí lójú oorun wọn rèé. Gbàrà tí Ìgbòho gba freedom, torí wọ́n ti kọ́kọ́ believe yìí pé in the next 20 years Ìgbòho lè rí freedom gbà. Ṣẹ́yìn jẹ́ Ọlọ́run ni? Ẹ̀yin plan titi yín, àwa náà plan titi wa. Ọlọ́run wa bá ti yín jẹ́ nìyẹn. Ó ṣẹ́kọ́nà mọ́ yín lọ́wọ́, ó gbé ọ̀rọ̀ Ìgbòho, ó fi ru yín lójú. Ká tó ṣẹ́jú pẹ́, Ìgbòho ti já sójú ọ̀nà. Wọ́n ní ó gba freedom. Ọ̀pọ̀lọpọ̀ yín sunkún lọ, irọ́ ni, irọ́ ni, wọ́n fún, wọ́n fún, wọ́n fún, wọ́n fún, wọ́n fún, wọ́n fún. Here we are today. Ẹ ti padà gbà ipọ́n fún. Ìgbà tí wọ́n tún fún ní freedom nìkan, bàbá wa ní ṣé o lè recruit àwọn ọmọ láti lè protect àwọn aráàlú? Ṣé bàbá Tinubu, èmi ò wá campaign fún wọn o, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà lẹ́yìn kan tí mo bá rí bẹ̀ tájọ mọ̀ bẹ̀, òun lájọ máa sọ. Ṣé bàbá Tinubu tó pe ṣi Sunday Ìgbòho wípé wá, ṣé wọn rí akíkanjú lára ẹ̀? Wọn rí ìgboyà lára ẹ̀? Wọ́n rí wípé ó yàtọ̀ gédégbé sí ẹ̀yin olórí burúkú tẹ wá ya wèrè sunlight all of a sudden, tí gbogbo yín wá kọ́ security jọ, tẹ wá register lódìlódì, tí gbogbo yín wá pariwo lágbájá ní ká ẹgbẹ́ fún, tàmọ̀dùn ní ká ẹgbẹ́ fún. Ìgbà tí Ìgbòho tí ìgbà freedom, tí bàbá ò tí sọ wípé wọ́n máa fún ní kó lọ recruit àwọn ọmọ, ibo ní yálàyà gbogbo yín wà? Ẹ ti kú nígbà yẹn. Ká ẹ lè má mọ̀ wípé ẹ̀mí Ọlọ́run tó ń sọ fún mi pé kí sáà máa tẹ̀ ẹ́ mọ́ yín létí wípé ìyàgò fọ́tẹ̀, ọ̀tẹ̀ àtẹ ọmọ Yorùbá rí, àtẹlẹ Yorùbá rí, Fúlàní akọ̀ǹkà wà torí ọ̀tẹ̀ tẹ̀ yàn láàyò Ọlọ́run. Ṣùgbọ́n ní tèmi ní tèmi o, kàkà kí kìnìún kó ṣakápò ẹkùn, oníkálukú ayé àmà ṣọdẹ títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Èmi dára kàkà tẹ́mi máa fi darapọ̀ mọ́ ẹ̀yin ọmọ kóòtù ajíire ìran Yorùbá tí Fúlàní fi máa kọ́ńkà yín, tẹ́ máa di ìran darandaran nínú igbó, tí àwọn ọmọ yín máa gbé gbàlì máa jìrì kiri. Mi ìyá máa ní jẹ́ ọmọ Yorùbá mọ́, màá yá a sọ wípé mi ò wá láti Nàìjíríà, màá lọ fara mọ́ country bòmíì tí mo mọ̀ wípé wọ́n jó lórí rẹ̀ ẹ̀dá, torí ọ̀rọ̀ yín ò fẹ́ yí ayé mọ́. Ọ̀tẹ̀ ti báyé yín jọ́, tẹ pa yín run. Yorùbá ò tí tó mọ̀ wípé ìran Yorùbá ti ń parẹ́ lọ lélẹ́yìí. Àwọn ọba gbogbo wọn dákẹ́, àwọn gbogbo gbogbo ẹ tẹ̀ dúró, gbogbo ẹ̀yin olóyè tẹ máa wá láti abroad, tẹ máa lọ jẹ oyè, tẹ máa mú owó burúkú, tẹ máa lọ ra oyè jẹ ní Nàìjíríà with pounds, with dollars and euro, ibo lẹ wà? Gbogbo yín kàn déédéé ṣọ́kú lójijì, ẹ kàn déédéé wọlé bí àrá, àkàngbúrò yín mọ́, torí gbogbo yín lọ gboyè báyìí sìn. Ọ̀rọ̀ ti wá dé ilẹ̀ Yorùbá, tẹ́ ti lọ joyè, kò sí ọ̀rọ̀ kàn déédéé lọ lẹ́nu gbogbo yín. You cannot even speak, ẹ̀ tún lè tara. Ẹ̀ tún lè tara. Wọ́n wá sọ fún wa wípé situation tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State, wọ́n ló lọ́wọ́ Mákindé nínú, because politicians are heartless, they are brutal, they are wicked. Wọn lọ́rùn ọmọ wọn ò jọ wọ́n lójú. Tó bá ní agbára tó fẹ́ ṣe spiritual power or any post, tó bá jọmọ wọn ló máa lọ sí, tó máa fi rí nǹkan tó ń fẹ́. Politician ò ríro, torí àwọn máa níyàwó púpọ̀, wọ́n máa ní báwọn bá níyàwó púpọ̀, wọ́n á ní girlfriend, wọ́n máa bímọ káàkiri ni, torí àbíkú ni wọ́n, èṣù ni wọ́n, àṣìtánì ni mò ń sọ o. Tí ìyọba sọ wípé kinní, tí ìwọ kan wá dúró tó sọ pé ẹ má jà sọ bẹ́ẹ̀, ẹ kinní kan tí ẹ ti bá ẹ níbi tí ọ̀rọ̀ dé dúró nísìnyí, ó jẹ́ aráàlú, ìwọ tún yìí nu ẹnu, tún yìí sọ pé o trust politician. Ṣé ikú ò ti pa ẹ́? Ṣáàdù ẹ ló kàn yìí wá, ó ti kú, torí ọ̀rọ̀ òye, ó ti kú. Ṣé ó yẹ kí ààrẹ anybody nínú wa tó máa vouch pé ẹ politician kan ò lè ṣe kankan? Níbo? Kí ni politician ò lè ṣe? Wọn politician ready, tó agbára wọn bá gbé, wọn ready láti jẹ́ kí ọ̀sán kó dòru for their own benefit, kọ̀ọ̀kan wọn. Ṣùgbọ́n tá ẹ bá wo ìgbẹ̀yìngbẹ̀yìn ayé wọn, kò kí ń da. Àìsàn òjijì ló máa ń kọlù wọn, wọn ń ráyé gbé, ọjọ́ alẹ́ wọn máa ń ṣòfò dànù. Tó bá wá rí bẹ́ẹ̀, èmi ní àwọn ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ wípé eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ìran ọmọ Yorùbá táwa ní ò mọ̀ wípé eégún àtiró tó wọlé, òun padà lè yan àtiró tó padà jáde ni òun ni. Ọ̀ọ́ tẹ́ ẹ bá nírọ́ ni, ẹ jẹ́ ká gbé àwọn fídíò kọ̀ọ̀kan ká gbé yẹ̀wò.
Káwa máa sọ̀rọ̀ lé lórí, kó má dàbẹ́ ni wípé ọ̀tẹ̀ làwa náà ṣe.
That this sometimes can be orchestrated. The governor of Oyo State had his nomination, the nomination of his candidate in the face of this abduction. He did not take any action. No steps were taken. It was after all those nominations that he went to the family to visit them. That he brought somebody out, started crying, the husband of one of the women. It is sad. I can sometimes believe that this was orchestrated in a way, I'm not saying totally, by the government of Oyo State to blackmail President Tinubu in a way.
Ṣé rí nǹkan tí Mr. Fayose, Ayọ̀ Fayose tó sọ yìí? Ṣé mọ̀ wípé Ìbàdàn base ni àárín wọn, gbogbo wọn náà jọ mọ bó ṣe ń rìn. Olè ló mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Ẹ má ṣì mí gbọ́, olè òwe ni mo pa o, mi ò sọ pé ó lè ní wọn o, torí ọ̀rọ̀ yín le gan ni o. Ajá àwòyí òun láti mọ̀ wípé ó mehoro òwòyí lé. Gbogbo wọn náà jọ wà into politics, gbogbo wọn náà jọ wicked, wọ́n jọ wà heartless ni, wọ́n jọ mọra wọn dénúdénú, wọ́n mọra wọn dọ́kàndọ́kàn. Mo wá fẹ́ kí ìwọ àtẹ̀mí, mo fẹ́ kó rárá fi balẹ̀, kó gbọ́ analysis kékeré, kó o tó máa fọwọ́ sọ̀yà wípé irọ́ ni ẹ kíní kan. Mo mọ̀ pé gbogbo yín lẹ hate Tinubu, kò sí wàhálà. Mi ò sọ pé kẹ́ má hate wọn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tó bá jẹ́ wípé a ò máa ṣe ọ̀tẹ̀ ni bàbá ṣe ń lẹ Tinubu lóko, kí ló dé ta minus governor? The same governor tó wá ń bọ́ síta, Mákindé ṣẹ̀ wá ń bọ́ síta lẹ́nu ọjọ́ 3 sìn, ó ní òun agbára ò sí lọ́wọ́ òun láti lè protect yín ní Ọ̀yọ́ State as a state governor, ipe federal ló ní power to protect you. Ṣùgbọ́n láti ìgbà tí Mákindé ti become governor, tí attack oríṣiríṣi ti ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, the same governor Mákindé, Ṣèyí Mákindé, bá parọ́ kẹjá mi ò níbi comment section. I need your comment, please. Ẹ jọ̀ọ́, yálà lórí TikTok àbí lórí Facebook àbí lórí YouTube, ibikíbi tó bá wù kó ti máa wò mí, I need your comment, kí gbogbo àgbáyé kan lè jẹ́ kájọ máa mọ̀, kán lè mọ̀ wípé gbogbo wa jọ mọ̀ bó ṣe ń lọ. Ibi tá a bá dé, kò sí bójúbójú kan mọ́, kò sí lérò kan bì kankan. Gbangba ti dẹkùn, kedere ti bẹ́ẹ̀ wò for everybody. Àfiwọ́ tó bá ìfẹ́ máa tanra ẹ̀ lókù, kò sí anybody tó ń tan anybody. Governor Ṣèyí Mákindé, each time tó bá ti attack ní Ọ̀yọ́ State, kí ló máa ń ṣe? Kì í ṣe àwọn nìkan, gbogbo àwọn governor wọ́n á bọ́ síta, wọ́n á ṣe press release. Nínú press release, kí ni statement tí wà tèmi máa ń gbọ́? Wọ́n á rojọ́ lọ o, they are sorry, it shouldn't be us, ìgbà kan àwo kan. At the end of it, wọ́n á máa gbọ́, "We assure you, we promise you," àwọn máa mú àwọn tó ṣiṣẹ́ yìí, wọ́n á bring wọn to book. Ṣẹ́ẹ̀kì ń gbọ́ lẹ́nu wọn ní gbogbo ọjọ́ tí attack bá ti ṣẹlẹ̀, tó bá ti ṣe press release? Ṣé ẹ̀ kí ń gbọ́ lẹ́nu wọn? Àwọn promise yín nípa àwọn tó ṣiṣẹ́ yìí, àwọn máa ọwọ́ òfin máa bà wọ́n, wọ́n máa fi ọjọ́ wo lọ́wọ́ òfin ti bẹ anybody inú wọn tó ti fi yà jẹ? Gbogbo àwọn tó ti paṣẹ wọn pa wọ́n gbé. Ṣé ò ń dè é? Ṣé ọ̀rọ̀ mi ayé mi yẹ? Èmi ò ń ṣọlọtẹ o. Bí ọ̀rọ̀ ẹyẹ bá ṣe fò lọ́dọ̀ tèmi, ó lèmi ṣe máa sòkò ẹ̀. I have nothing against anybody. Ìwọ tó bá hate anybody, you can continue to hate. To me, èmi máa ń call a spade a spade and damn the consequence. Mo dẹ̀ ti mọ̀ wípé ìran tí mo ti wá, ẹ̀yin ò kí ń like irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Èèyàn tó bá ti jẹ́ wípé nǹkan ń ṣẹlẹ̀ tí kò dáa, tó ń wò pé nǹkan tẹ̀ ń ṣe yìí kíní yóò dẹ̀ dà, because tí wọn bá sọ̀rọ̀, ó máa máa continue láti máa ṣe. Ṣùgbọ́n tó bá tètè stop ẹ̀, ibi tó bá ṣe ìbàjẹ́ yẹn dé, gbogbo wa lájọ máa jìyà ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ dé ń rí ẹni yẹn tó ń ṣèbàjẹ́ yẹn bọ̀, nítorí àbòsí, wọn á gbójú, wọn á ya lúkèwé bẹ́ni pé wọn ò rí kíkiní yẹn máa bàjẹ́ lọ. Ìwọ tó bá ti wá ọ pé à nǹkan tẹ̀dẹ̀ ń ṣe yìí kò dé dá, ó kù díẹ̀ káàtó, ẹ bá kíní jẹ́, ó dẹ̀ máa ní side effect negatively on us. Gbogbo everybody tán mọ̀ wípé kíní wàá gbọ́. Ṣé o ti rí? She talks too much. Ó fẹ́ kó máa jó òun nìkan ni. Ó ti lè sọ̀rọ̀ jù, kò séyàn tí ó lè sọ̀rọ̀ sí, kò sára tí ó lè sọ. Wọ́n á wá máa wá gbogbo ọ̀nà láti yí nǹkan tó ń bàjẹ́, tí èèyàn kan ń bàjẹ́ lọ yẹn, wọ́n á wá fẹ́ yí ọ̀rọ̀ yẹn lé ẹ lórí. Ìwọ tó o bá wà nínú ayé tó ń bá àwọn ọmọ Yorùbá ṣe, tí o bá máa gbọ́n lójoojúmọ́, kó o máa kẹ́kọ̀ọ́, ikú ti pa ẹ́ o. O ti kú o, kàn rò pé wà láyé ni o. Even kò fọmọ Yorùbá lọ́kọ àbí láya, my dear, o máa kẹ́kọ̀ọ́. Gbogbo ọ̀rọ̀ ọmọ Yorùbá kìkìdá ẹ̀kọ́ ni. So many times I look at myself like, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n á wá lọ dúró Sí ibi nǹkan tó bá rò wípé, ah, ẹni máa bínú, àwọn nǹkan tó máa ṣe tó fi máa provoke ẹ títí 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 tí tó máa bínú yẹn, tá a fi sọ pé ṣé ó tán, ṣe bá sọ fún ẹ pé ó máa ń bínú. They provoked her because wọ́n ti mọ̀ pé ó máa ń bínú. Àwọn náà máa ń bínú o, ṣùgbọ́n wọn wá níṣe tiwọn lójú títì ẹ̀, wọn ò níṣe tiwọn lójú ayé. Ìkà ń gbénu yín gan ni. Ṣùgbọ́n o, mo ní ní tèmi ní tèmi, Yèyé Dára kò wí àkéde Òdùà, mi ò ní bá yín ṣọ̀tẹ̀ láéláé. Èmi ò sí lára àwọn tó ń sọ wípé dandandandan kẹ́nìyàn so mọ́ mi. Tí mo bá fẹ́ kí àwọn ènìyàn kan máa so mọ́ mi lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, mi ò ní máa sọ òtítọ́ tí Ọlọ́run mi ní kí báwọn dá májẹ̀mú láti sọ. Kí Ọlọ́run tó dẹ̀ tó dé pè mí láti lọ sọ nítorí kí n máa sọ, ó ti sọ fún mi kí n má ṣe bẹ̀rù, kí n má ṣe fòyà. Ẹni tó rán mi níṣẹ́ ni mo máa bẹ̀rù, mi níbẹ̀rù ẹ̀yin tí mo máa jẹ fún. Bí kú bá dé, ẹ̀yin kọ́ lẹ pa mí, ọ̀run ló pè mí sọ́dọ̀. Ṣùgbọ́n kí ikú tó dé, iṣẹ́ tí Ọlọ́run rán mi máa jẹ. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ wípé àwọn kan wà, Ọlọ́run pè wọ́n, wọ́n ránṣẹ́, wọ́n jíṣẹ́ yẹn fún yín, ẹ̀yin lẹ gbọ́, torí ọ̀tẹ̀ àti àbòsí tẹ wálé ayé wá ṣe. Now, láti ìgbà tí gbogbo kinní yẹn ti ń lọ, tó ti ń lọ, tó ti ń lọ, tó ti ń lọ, tó ti ń lọ, Governor Mákindé wọ́n wá release press release. Títí di èní eléni, kò sọ́jọ́ tó mú culprit kankan, kò sọ́jọ́ tí wọ́n mú kidnapper àbí anybody kankan àbí bandit kankan. Èyí tó bá mú, táráàlú bá mú, tó bá fà lọ́lọ́pàá, àwọn aráàlú náà tún máa mú mọ́lẹ̀ náà, tún fìyà jẹ wípé kí ló wá lọ́bẹ̀, báwo ni wọ́n náà ṣe rìn débẹ̀, tó já sí wípé governor gan máa mọ̀. Ok, ìyẹn lọ. Governor Ṣèyí Mákindé ní agbára wà lọ́wọ́ federal, kò ságbára lọ́wọ́ state láti protect yín. Kí ló dé tí Governor Ṣèyí Mákindé ò sọ láti ìgbà tó ti become governor tí wọ́n ti ń attack Ọ̀yọ́ State, tí kò ṣe sọ fún yín wípé ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kó má dàbẹ̀ ni wípé ẹ máa rí mi pé mi ò ṣiṣẹ́ mi dáadáa, mi ò ní agbára as a state governor, federal ò fún mi ní oore ọ̀fẹ́ láti lè dáàbò láti dáàbò bò yín bó ṣe tó, bó ṣe yẹ o? Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún wa? Wọ́n assure wa fún ètò ààbò tó péye, everything máa wà okay, ká lọ fọkàn balẹ̀, ká lọ fara balẹ̀, kò ní sírú ẹ̀ mọ́, security tó tight máa wà. These are the promises tí gbogbo wọn máa ń promise wa. Ìyẹn ìkan. Another one tí mo tún fẹ́ pe àkíyèsí yín sí, ẹ jọ̀ọ́, at least ó kéré jù, wọ́n ní owó security vote tí wọ́n ń gbà tí federal fún àwọn state governor ní every month á máa tó bí ₦12 billion or so, if it is not more than that. ₦12 billion láti federal account, federal ń san sí account state, ₦12 billion every month. Fún kíni? Fún security tó maximum security, ètò ààbò tó péye fún ìwọ, fún èmi, fún dúkìá wa. Yet state government ń gba security vote, owó ètò ààbò fún aráàlú àti dúkìá wọn láti ọ̀dọ̀ federal. Ibo ni owó yẹn wà? Torí gbogbo nǹkan tó yẹ kí wọ́n fi àwọn machineries tó yẹ kí wọ́n fi owó security vote rà, bíi àwọn drone ìgbàlódé tó fi máa monitor àwọn people, tó fi máa mọ ibi tó wà, because on a good day, tó bá jẹ́ wípé wọ́n lo drone ni wọ́n á locate ibi táwọn people yìí wà. There is a way to go about it. Nǹkan tó bá mú àwọn Amẹ́ríkánà tó kúrò l'Amẹ́ríkà tó wá rescue àwọn èèyàn wọn láfíríkà tí nǹkan kò dẹ̀ ṣẹlẹ̀. Shame on Nigeria government, the giant of Africa. You have become a cockroach of Africa. Ẹ jẹ́ àgbé call díẹ̀, call pọ̀ gan. Ó tiẹ̀ ti wá hang, ó ti pọ̀pọ̀pọ̀, ó ti hang. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè, ẹ pè padà. Ibo ni 12 billion monthly or more than that owó security vote tí àwọn state governor tó ń gbà lọ́wọ́ federal fún ètò ààbò tó péye fún ìwọ àtèmi, ibo ni wọ́n kówó yẹn sí? Kí ni wọ́n fi ṣe? Àwọn nǹkan equipment fún security wo ni wọ́n fi owó yẹn rà tí wọ́n gbé afẹ́rí kan gbé jáde? Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ sà.
Máa kálẹ̀ máa.
Yes sir.
Ake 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 àgbáyọ̀ Yorùbá land.
Ẹ ṣeun sà.
Ọmọjọmọ lọ ọkọ̀ Oòduà.
Ẹ ṣe, daddy mi.
Wẹ́ ẹ kú iṣẹ́.
Yes sir.
Ẹ kú iṣẹ́ ọpọlọ. Ẹ kú jọ mẹ́ta àtẹ̀kọ́ àṣekù ọdún.
Yes sir.
Aṣọ pẹ̀.
Àmín sà.
Jẹ́rí ẹ̀, mo ti make up mind mi fún kinní kan. Jẹ́rí gbogbo ariwo tẹ̀ ń pa látọjọ́ rẹ̀. Kì í kúkú ṣe pé wọn kì í gbọ́. Èdè Fúlàní ló sì ń di gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Torí àwọn Fúlàní náà máa sọ pé wọn ò ní lójú ráyè tí táwọn máa fẹ́ pa wá tán.
Àìrójú àìráyè náà dẹ̀ ti ń bá gbogbo àwọn ọba wa báyìí. Tọ́lọ́ fi tì wọ́n palẹ̀ nù àti action. Ṣe rí jíjáde tá a bá dẹ̀ ń jáde nísìn lẹ́yìn tí ilẹ̀ Yorùbá gbà báyìí mi sọ wọn ìlú tó kù, tẹ́ bá ti ń jáde, ẹ ṣáà fi ẹ̀mí yín lọ́lọ́run lọ́wọ́ pé tó
Tó bá rí bákan náà.
Kó ṣọ́ wa padà sílé nílẹ̀ o.
Tó bá rí bákan náà o.
Tó bá dẹ̀ rí bákan náà, tó bá
Ẹ ó dọ̀run nìyẹn o, a máa pàdé.
Sí tó. Ṣe rí níbi tá a dé nísìn, tó bá ń ta sọ̀rọ̀, ṣe rí fàájì tá a láìkì yẹn, fàájì yẹn náà máa fi pa gbogbo wa dànù. Mo sọ bẹ́ẹ̀ fún yín. Ṣe rí ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún òbí tí kọ́rin kan jọ yẹn, ó ní ọ̀tẹ̀ ẹ̀ àtọ́lọ́tẹ̀ mọ́lẹ̀ rere ló pé o, ọ̀tẹ̀ àtọ́lọ́tẹ̀ mọ́lẹ̀ àbínú ẹni. Tẹ́rí ọ̀tẹ̀ máa ń tẹ̀yàn rí ni. Ṣé nígbà tí ìṣẹ̀lẹ̀ tí olóyè Sunday Igboho ṣẹlẹ̀ yẹn, tó bá jẹ́ pé bàbá yẹn bá ibẹ̀ lọ, ipò wo ni Yorùbá fẹ́ wà lẹ́nu?
Kí ni wọ́n kàn dé máa rántí sí ni pé Ìgbòho, ọ̀tá Ìgbòho dẹ̀ sọ o, wọn gbọ́ ni o. Nǹkan tó gùdù fún nìyẹn.
Ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ mi ò yé yín, ọ̀rọ̀ mi ò yé yín. Kì í ṣe pé nírántí ní màtà wàá fi run wá tán. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, rírántí kọ́ ló máa tà lórí gbogbo àwọn tó ń jáde ẹ̀jẹ̀ máa ń jáde nísìnyí. Àwọn ní kinní kan, àwọn ní kinní kan, àwọn ṣe gbá, àwọn ṣe ẹ̀ ní rẹ́ anybody. Ọlọ́run kó bàbá yẹn yọ, ó gbà tú sílẹ̀, ó gba freedom, wọ́n dá gbogbo kíní ẹ̀ padà fún wọ́n, tún wá fún ní security contract.
Ó shock wọn bákan, wọ́n fẹ́ kú.
Security company. So kíní yẹn ó sòyà wọn lẹ́nu pé
Ó shock wọn.
So èyí tó wá wà lára àwọn ọmọ Yorùbá ní pé wọ́n ní bí kókó kókú ló ń hun, bí kẹran kú ló ń hun alápatà, bí kókú kókú ewúrẹ́ ló ń hun ní kinní kan. So bí kí Sunday Igboho kú lórí lójú wọn, ikú òdẹ sí wọn, ikú òdẹ kí n pẹ́ta lójú wọn. Ikú tó bá máa pa Sunday Igboho, tó bá kọ, tó bá dọ̀là kọ̀là, tó bá tún kọ̀là
tún kọ̀là. Àmín.
Ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi ń pè kú ọjọ́. Ẹni bá ní kí Ìgbòho kú, àkọ́bí ọmọ yà kú.
Ẹ jọ̀ọ́ daddy, ẹ bá mi bá wọn sọ̀rọ̀, ẹ bá mi address àwọn brothers wa tí wọ́n ya wèrè sí ìgboro, tí wọ́n wá ń pariwo online wípé àwọn lágbára jù Ìgbòho lọ. Ẹ sọ fún wọn wípé agbára tó ní kálukú bá ní, kí wọ́n kó papọ̀ kán wá fi dáàbò bo ilẹ̀ Yorùbá. This is what we are waiting for.
Ẹ ṣẹ́rí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, ṣẹ́rí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, Mákindé kò lè fi gbogbo ẹnu sọ, kò lè fi gbogbo ara sọ yà wípé gbogbo ọwọ́ sọ yà wípé òun mọ̀ pa ẹ̀. Mákindé mọ̀ pa ẹ̀. Ṣẹ́rí tí Fáyọ̀ṣe wá sọ ẹ̀, wọ́n ní olè báyìí ló máa ń mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu.
Àwọn ara wọn ní na they are all politicians, wọ́n mọra wọn dáadáa, wọ́n mọ nǹkan tó lè ṣe.
Ṣẹ́rí gbogbo àwọn olóṣèlú yẹn, wọ́n ṣe ní wọ́n jẹ́ opposition ara wọn sí, wọ́n ṣe pọ̀ o. Wọ́n mọ ibi tí wọ́n ti ń pàdé o.
Ọ̀ọ́ daddy, ẹ lọ́mọ ibi tó ti ń pàdé. Ṣé ẹ tí rí kọ́mọ ìkan lára wọn tó wà? Ẹ kì í rí bóyá ọmọ ìkan nínú APC àbí PDP àbí Labour Party, which any political party tó bá fẹ́ ṣe wedding àbí anything, ṣé ẹ kì í rí gbogbo àwọn politician nínú Nàìjíríà, even the northern part, gbogbo wọn náà máa kún bẹ́ẹ̀, tó dẹ̀ máa jókòó tira wọn, tó máa bọ́ra wọn lọ́wọ́?
Òun náà ni mò ń sọ.
Èmi náà fi support yín ni sir, mo fi support yín ni sir.
Gbogbo wọn ló ń ṣe pọ̀.
Abiola Akínyẹmí, thank you.
Tí òkè ń sìn, ẹ máa wòrán sìn, àbúrò pẹ̀kẹ́, àbúrò Adélábù tó jí yẹn sìn, ẹ máa wò nǹkan tó máa ṣẹlẹ̀ láàárín.
How are you sure? Gbogbo aráàlú, how are we sure wípé lóòótọ́ ni wọ́n jí gbé, àbí wọ́n kàn mọ́mọ́ lọ orchestrated kíní ẹ̀ láti fi divert wa kúrò lórí situation tó wà nílẹ̀? Don't believe politicians, wọ́n yà wèrè.
Kò lè lè tí kò lè divert. Tó ṣẹ́ni tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n jí gbé, wàhálà, inú mi máa dùn sí.
Èmi rí ní rí pé fẹ́ fi divert wa ni.
Tó bá jẹ́ plan work ni pé kí wọ́n fi divert wọn, wọ́n sì máa padà bọ̀ wá jí gbé, torí nǹkan tó fi tàn wá yẹn, wọ́n máa padà bọ̀ wá ṣe nǹkan yẹn. Wọ́n ní ẹni tó torí ẹ̀ nà mí ni ó padà fẹ́ òun lọ́rọ̀ yẹn máa padà ṣẹlẹ̀ sí, òun ló máa padà já sí.
Ẹ ṣé gan ni, Daddy. God bless you, sir.
Ẹ jẹ́rí, Ọlọ́run tó kún ṣàánú wa. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè, lómi lè pè wọlé.
Ẹ ṣé, sir. Now, bí mo yẹn ń ṣe àlàyé lọ, ẹ̀yin èèyàn mi, ní ìgbà tí Governor Mákindé láwọn ò ní agbára, ẹ ní agbára láti protect aráàlú, agbára federal nìkan ló lè protect aráàlú, kí ló dé tẹ́ ẹ̀ ṣe sòótọ́ fáwọn aráàlú? Ṣé ọ̀dọ̀ yín nìkan ni àbí ó apply sí gbogbo governor the whole of Nigeria? Ṣe ti wá rí wípé inú òkùnkùn ní gbogbo wa wà? Inú òkùnkùn bírímù bírímù láwa. Mo sọ fún yín, mo ní tó bá ní àṣírí Nàìjíríà náà ń pè bẹ́ẹ̀. Orí ìsọ̀rí mélòó gan ló ń control Nàìjíríà nínú Áfíríkà? Country mélòó ní Western world ló ń control Nàìjíríà? Àmọ́ ṣé wọ́n ti ta Nàìjíríà partially ni? Àwọn wo gan ní Nàìjíríà as a country belong sí? Gbogbo àwọn kinní ni àwọn politicians mọ̀, but they kept quiet. Wọn ò jẹ́ kí ìwọ àtẹ̀mí mọ̀, torí wọ́n á mọ òtítọ́. Tán bá ọmọ ìpè táràlú bá mọ òtítọ́, àti jẹ àti mú wọn làwọn bá lọ bẹ̀, kò kàn wọ́n. Irú ìyà tí ìbáwọn kò jẹ àwọn aráàlú, wọn ò ríro. Ok, lẹ́yìn security vote tí wọ́n gbà, ìgbà tí federal fún wọn ní owó billions of naira kí wọ́n fi dáàbò bo aráàlú, ẹ̀mí aráàlú àti property, kí ló dé tí state ò sọ fún wọn wípé kí ló dé tẹ̀ ń fún wa lówó, tẹ́ ní ká protect aráàlú, tẹ́ ẹ̀ fún wa lágbára? Tí owó nìkan ò lè protect wọn, ẹ fún wa ní gbogbo àṣẹ. Ẹ̀ka lẹ́mà. Mami, thank you ma. Mo ti ń jẹ fruit ma.
God bless you. Ẹ wò ó, ṣe ni ara mi ń gbóná mọ́ ẹ pé kọ́mọ ẹ tiẹ̀ mú mi kó tiẹ̀ ṣe nǹkan. Ah, ọ̀rọ̀ Nàìjíríà yìí, kalẹ̀ ìyá mi.
Ẹ kalẹ́ máa ṣe dáadáa lẹ́wọ̀ ma.
Kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́, wàá kúkú jèrè. ò ní bá lọ.
Àmín mà. Àmín.
Gbogbo wa la máa kéré ibẹ̀ láṣẹ Elédùmarè.
Àmín Jésù.
Ṣé ni ló ti ń sọ̀rọ̀ ni? Ṣé ò gbàgbé nǹkan tí mi fẹ́ là mọ́lẹ̀ o? Ṣé o ti rántí? Ṣé o rántí?
Rárá ma.
Ṣé o rántí kinní mi tí mo fi ránṣẹ́ mi fẹ́ là
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni, mo ń dúró mi tí.
Má jẹ́ kí n la.
Ẹ ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Jọ, mo ti kó gbogbo ẹ̀ sórí kinní.
Ok, ẹ ti send ẹ̀ síbẹ̀, màá ṣiṣẹ́ lé lórí.
Ẹ ó ti wà bẹ́ẹ̀.
Ok ma.
Jọ, so lọ́rọ̀ tó ń sọ kí n dá sí.
Yes ma.
So ṣé mi ni ẹ̀ ń bá sọ̀rọ̀ àbí ẹlòmíín sí?
Ẹ̀yin náà ni.
Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí? Ó ti sọ̀rọ̀, o kàn ní sọ̀rọ̀ tán ni láṣẹ Elédùmarè. Ìjọ o mọdún tó ti ń pariwo gbogbo nǹkan tó ń sọ yìí tẹ́tí, wọn kàn ready láti gbọ́ ni, wọn ready ni. Ṣé o mọ̀ pé Nàìjíríà ọ̀gá báyìí, wọ́n sọ fún wa pé àwa ti bí a ti gbé sọ́kàn jù, pé kò le tó báwa ṣe ń gbé wọ̀nyẹn, ìròyìn ẹlẹ́jẹ̀ la máa ń rí sórí. Ó wá jẹ́ kí ọkàn mi kó pòrúurú nígbà tí mo gbọ́rú language yẹn lẹ́nu wọn, because ogun tó dẹ̀ ń jà wọ́n ni pé kò sí data láti fi wo nǹkan kan. Wọn ní data, wọn lè rí nǹkan, ogun ti jà wọ́n.
Màámi, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní data, ohun tó fẹ́ gbọ́ náà fẹ́ gbọ́.
Like you said earlier, ọyàn àyà Yorùbá lóbìnrin ó ti gbẹ o, kò sómi mọ́ ń bẹ̀. Ìṣẹ́ ti jẹ́ kó ọmọ àyà wọn gbẹ ni wọ́n ṣe lè pariwo. Gbọ́, ó sú mi ń gbà yẹn o, ó sú mi. Ṣé àwa diaspora ká má para wa sí ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ mọ́? Ìwọ̀nba tó bá ti lè ké gbàjarè.
Bẹ́ẹ̀ ni màámi, òun ló ṣe di pé gbogbo wàhálà tí mo ti ṣe sẹ́yìn níbi tá a bá dé yìí, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tá a bá ráyè láti wá stream live, tá a ráyè pariwo, màá ṣe é, kò jù bẹ́ẹ̀ lọ.
Look at what is going on now. In fact, I'm tired.
Ah, ó sú everybody ni.
I am tired. Ẹ má ẹ wo, Olúwa wà pẹ̀lú wa, á máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. A ní ṣàṣetì o, torí ogun ti délẹ̀ Yorùbá, ogun ti délẹ̀ kóòtù òjíire. Kò sí nǹkan kan tá a mọ̀ tá a tún lè ṣe mọ́ ju pé ká ṣáà máa bẹ Ẹlẹ́dàá nítorí àdúrà ò rán mọ́.
Àwọn tó dẹ̀ wá ń bẹ̀, wọ́n kàn ń fi wá fún kòókò jẹ iṣẹ́ rírú ẹ̀rí kan mú ọmọ ádámọ̀ kan dẹ̀ bẹ́ ọrùn ẹ̀ ni.
Àròkò burúkú, àròkò burúkú. Yorùbá dé dákẹ́, wọ́n dé ṣe bẹ́ẹ̀ ni wípé ó normal, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Ẹ̀yin ọba, ẹ ti fail ara yín, ẹ fail wa.
Wọ́n ní kí n joyè ilé bàbá ẹ̀bẹ̀ tí kì í ṣe bí Yorùbá mọ́. Ẹ̀hẹ́. Èmi ò lè wò ó, àwọn tó ń wò ló ń wò ó, mi lè wò ó.
Ọlọ́run, mo wò látọjọ́ yẹn bí mo ìṣe wà, mi ì lè jẹran.
Ọlọ́run ò ní jẹ́ wò wò kú wò.
Mi ì lè jẹran.
Á dáa fún ẹ o, wàá ṣe débi èrè wàá.
Ẹ ṣé màámi, ẹ pẹ́ fún wa mà.
Ló máa ṣe ojú òní tì wá o.
Àmì mà, ẹ ṣeun gan ni mà.
Má gbàgbé mi o.
Mi ìgbàgbé, màá go through it. Lẹ́yìn ìgbà tí wọ́n ti fún wọn ní security vote, mo rò pé èèyàn sọ̀rọ̀. So now, Governor Ayọ̀ Fáyọ̀ṣe bọ́ síta, ó ní situation tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, ó ní Governor Ṣèyí Mákindé partially mọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé irọ́. Mo ní ẹ má jẹ́ kí gbogbo wa sọ pé irọ́. Alẹ́ òye mi bílíà, alẹ́ òye mi bílíà, ṣé dáadáa lẹ́wàá mà? Ẹ ṣe. Now, nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ of recent yìí tí ò tí ì ṣe nǹkan tó yẹ ìwà tèmi á ti sáré gbàgbé, òun ló ti ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State tí ex-governor Ayọ̀ Fáyọ̀ṣe ṣe mọ̀ pé Ìbàdàn base ni gbogbo wọn dẹ̀ jọ wà nù politics ni wọ́n jọ mọ̀ra wọn dáadáa. Oríṣi ìṣẹ̀lẹ̀ méjì ló ti ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State tí ex-governor Ayọ̀ Fáyọ̀ṣe ti bọ́ síta tó ti wá sọ tá a dẹ̀ bá bẹ́ẹ̀. Ṣé mo parọ́? Mi ò parọ́ o. Nǹkan méjì ní Fáyọ̀ṣe ti bọ́ síta tó ti wá sọ nípa Mákindé ní Ọ̀yọ́ State pé ó fẹ́ ṣe tó ṣẹlẹ̀ tá a dẹ̀ bá bẹ́ẹ̀. Tí the same person Fáyọ̀ṣe bá tún wá bọ́ síta the third time tó wá sọ nǹkan tó ń sọ yìí, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ jẹ́ àfúnra Yorùbá, ẹ yé ṣe bí so bí ọ̀tẹ̀ tí bá ti yín jẹ́, gbogbo nǹkan lẹ máa fàbọ̀ sí kún. Ẹ call a spade a spade and call the and damn the consequence. Èmi ò ráyè ká máa fi kíní kan rún mú pé waste time. Ọlọ́wọ́n bá ń gbọ́, nítorí èlé ṣe máa sọ wípé ó ti burú jù, ó ti ṣe kíní kan jù. Tó bá lọ ṣe èrè mi dá sọ fún pé mi ìwà òkè. Tó bá lọ nice, wà láì mo double nice bàjẹ́. Tó bá wá lọ wà friendly, wà láì á sú ẹni o. Ọwọ́ tó bá gbé wálé mi náà máa gbé pàdé ẹ̀. Mi lè má gbé bí bag of rice kó máa gbé mi bí pinch of salt kó wá máa expect mo lè faradà débì kan. Ìjọ tó bá ti sú mi, tó bá jẹ́ ìwọ ló ń pass through ẹ̀jẹ̀ lára mi, jọ̀ọ́ bá mi stop ẹ̀jẹ̀ kẹ́jẹ̀ yẹn, jẹ́ kí kọ́tà mi kú. Ipò máa wá sọ̀rọ̀ ènìyàn, sọ̀rọ̀ ẹ̀dí Ọlọ́run sínú ayé mi láyé, mi ò fàyè gbà, mi ìfẹ́ mọ bó ṣe jẹ́. Ẹ jẹ́ a máa fèsì òtítọ́. Ẹ má máa jẹ́ ká máa ṣe nǹkan tó máa sọ ọ̀ràn tá sọwọ́ di ọ̀ràn sí wa lọ́rùn. Bó bá bá mi ṣe, màá pọ́n ẹ lé, màá máa gbé ẹ gẹ̀gẹ̀, nǹkan tó jẹ́ màá lò jẹ, màá máa kẹ́ ẹ lójú, kẹ́ ẹ nímú, màá dìdìrìn fún ẹ. Ìfẹ́ tí mo ní sí ẹ ò ní jẹ́ ń lè wojú ẹ. Gbogbo nǹkan tó ń ṣe tí ò bá mi lára mu, màá máa faradà, mí ní complain gan. Ṣùgbọ́n tó o bá tí mo expect pé ó yẹ kó o mọ̀ wípé kíní tó ń ṣe yìí ó ń hurt mi fúnra lára ẹ̀, ó mọ̀ ṣé ó ń hurt mi, you know mi dey complain. Tí orí tiẹ̀ bá pé, ó yẹ kó mọ̀ wípé ènìyàn ẹlẹ́ran ara ni mí, kí ìwọ náà kó adjust. Ṣùgbọ́n ìgbà yẹn lẹ máa rí ọmọ kóòtù, ọmọ Yorùbá, wọ́n á wá tẹ̀sán mọ́ kinní yẹn bó ṣe ń dùn ẹ́ yẹn, wọ́n á wá yí pé kó kúkú dùn ẹ́ pa because they want you to talk. Iye ọdún tó ti ń sọ̀rọ̀, tó ti ń tẹ̀ mọ́lẹ̀, tó sọ̀rọ̀ yẹn, tó o bá wá dìde bíyà for so many years tó ti ń dùn ẹ́, tó mú mọ́ra, tó bá wá sọ wípé òkè ẹ ready àti stop láti má tẹ̀ mí mọ́, ó tó gẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ má tẹ̀ mí mọ́, mi ìfàyè ibi tẹ́ ti máa tẹ̀ mí mọ́, mi ì ní fi sílẹ̀, mo block ibẹ̀ yẹn. Ọkọ̀ block ni o, stop kọ́ má tẹ̀ ẹ́ mọ́lẹ̀ mọ́ ni, kì í ṣe wípé o tí ì retaliate pẹ̀lú wọn o. Gbogbo èèyàn tó mọ̀ mọ́ ẹ láyé, òun ni wọ́n máa rojọ́ ẹ̀ fún tábà tiẹ̀ jẹ́ débẹ̀. Wọ́n á wá máa lọ káàkiri, wọ́n á bẹ̀rẹ̀ sí ní recruit ara wọn. Àwọn ìwà ọ̀tẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá, irú ìwọ tó bá ṣe bí òde rò pé fẹ́ ṣe rere láyé, ó lè ríre ṣe. Bó bá kù díẹ̀ kó ṣe, á máa bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ ni. Wọ́n wá máa wò ó pé kí ni o, kí ló gbé dání, kí ni nǹkan tó wà ní sàkání ẹ̀ tá lè bàjẹ́ fún ná, tá lè bá tiẹ̀ jẹ́. Tógun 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 tógun, Wọ́n á wá máa gbógun lẹ́yìn spiritually, wọ́n á máa gang up, wọ́n á máa ṣe oríṣiríṣi. Ìyẹn èèyàn tí ò bá lọ́lọ́run. Tí mo bá pè ẹ́ lẹ́nìyàn tó bá lẹ́ranko ní, I will treat you like an ẹranko and you will never like me. You will curse the day you met me. Yorùbá, wake up, ẹ kúrò nídìí àbòsí àtọ̀tẹ̀. Ìkíní, Mákindé, Ayọ̀ Fáyọ̀ṣe bọ́ síta. Wọ́n ní àdó olóró tó ṣẹlẹ̀ gbàm some years back ní Ìbàdàn, ní Ọ̀yọ́ State. Ìjẹ́ mọyì ẹ̀mí tó lọ sí? Ìjẹ́ mọyì dúkìá àwọn aráàlú tó lọ sí? Àwọn míì tí ò kú, ó sọ èyí tápá ẹ lọ sí, èyí tẹ́sẹ̀ ẹ lọ sí, èyí tójú lọ sí, èyí tẹ́yà tí ìfun ẹ lọ sí, gbogbo wọn la rí lọ́sípítù. Ǹjẹ́ Mákindé ever bọ́ síta nígbẹ̀yìn gbẹ̀yìn? Ṣé Mákindé ò ṣe press release fún yín lọ́yọ̀ọ́ State? Gbogbo ọmọ Yorùbá, ṣé Mákindé ò ṣe press release wípé òun promise gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, both home and abroad, wípé àwọn tó ṣiṣẹ́ yìí, àwọn máa bring wọn to book? Láti ọdún náà di èní eléni, ṣé ẹ gbọ́ anything nípa case yẹn mọ́? Bóyá wọlé bí àrá nìyẹn. Bọ̀ ṣé kò yà yín lẹ́nu nígbà tí ìjà ṣẹlẹ̀ láàrin wọn, láàrin àwọn politician, tí Ayọ̀ Fáyọ̀ṣe fò fẹ̀rẹ̀ bọ́ síta tó ní àdó olóró tó dún gbọ̀m ní Ìbàdàn lọ́jọ́sí, ṣèbí 50 billion ní ìwà Ṣèyí Mákindé òun ló fi gbà lọ́dọ̀ federal? Ṣé federal ò fún ẹ lówó? Ṣèyí Mákindé bọ́ síta, ó lo gbáǹkó ká ẹ lè máa mọ orí ìṣẹ̀dá àwọn èèyàn táwọn people yìí jẹ́. Tó o bá ìwà bẹ̀, tó o support wọn, tó o protect wọn, mo fẹ́ kó mọ̀ pé ẹ̀mí ẹ̀ ló fi tàfàlà, ikú ti pa ẹ́ tán, because àtijọ́ tó ti jí àwọn èèyàn gbé, jọ̀wọ́ ló gbọ́ tán jí governor, senator, minister? Ìjọ wo ló gbọ́ pọ́n gbé wọn, wọ́n gbọ́mọ wọn, wọ́n gbé ìyàwó wọn? Tí yín ti bá yín aráàlú, ẹ̀yin lẹ wáyé òfò. Ó ti wá hàn gbangba gbangba wípé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ kàn wálé ayé, majority yẹn kàn wálé ayé asán ni, ẹ̀ wálé ayé wá ṣe kankan. Torí mo rò wípé báyìí stage ibi tàdé, ó yẹ kí ẹ̀mí wa ló yẹ ká máa dù. Ṣé ó yẹ ká tún rí anybody tó máa sọ wípé no, governor kò lè ṣe kankan? Mákindé bọ́ síta, ó lo gbáǹkó. Ah, irọ́ ni, irọ́ ló pa. Mákindé ń jẹ́ kó yé gbogbo àwọn ọmọ Yorùbá both home and abroad pé ká má dáhùn o. Ó ní ká má believe Fáyọ̀ṣe, ó ní irọ́ ló ń pa. Ṣé mo parọ́? Ìgbà tó fà á fà á fà á, ìyẹn ló provoke Ayọ̀ Fáyọ̀ṣe. Bóyá ó ránṣẹ́ sí àwọn boys bàbá Tinubu ni o, bóyá ó ti wà lẹ̀ tẹ́lẹ̀, àmì tó jẹ́ ṣàdédé ni inú burúkú bí Ayọ̀ Fáyọ̀ṣe, torí Ṣèyí Mákindé provoke ẹ̀ wípé tó o bá tó, ìwọ tó o bá jẹ́ ògidì ọmọ Yorùbá, ògidì ọmọ Yorùbá, ọmọ kóòtù, kò mí pé torí òun jẹ́ èdè Yorùbá lẹ́nu, kò mí pé torí òun jorúkọ Yorùbá. There are so many things tó ti ṣẹlẹ̀ ní sí tí ọmọ Yorùbá original ta ní láti dìde. Mo ń pariwo pé àwọn original ọmọ kóòtù ajíire ọmọ Yorùbá pé ní ṣe báyìí, percentage wọ ò pọ̀ mọ́. Àwọn àdàmọ̀dì ló pọ̀ jù. Àdàmọ̀dì ti kó original ọmọ láyà jẹ. Àwọn àdàmọ̀dì ló wá speak, àwọn náà lọ sí gbogbo àwọn top top post, gbogbo à ń jọba, à ń ṣe oríṣiríṣi, àwọn ni wọ́n occupy everything. Hence torí ilẹ̀ Yorùbá tó ń lọ lódìlódì, torí kò sí original ọmọ ọkọ ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan tó máa rí tí tó bá máa sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, wàá rí nínú ìwà, nínú ìṣe ẹ̀, wàá rí kò ní yí pé kò ní bojú jẹ́, kò ní wàá ṣàrí traces yẹn lára ẹ̀ pẹ́sẹ̀ ẹ̀jẹ̀ ọmọ Yorùbá wà lára ẹ̀. Ìgbà tí Fáyọ̀ṣe, tí Ṣèyí Mákindé tó sọ fún Fáyọ̀ṣe, ó ní òótọ́ tó o bá tó, torí Fáyọ̀ṣe ní tó bá nírọ́ lòun pa, òun máa mú proof jáde. Ṣèyí Mákindé ní Fáyọ̀ṣe bá tó, òun ṣàlejò tó bá tó, kó bọ́ síta, kó mú proof jáde. Bóyá ọ̀pọ̀lọpọ̀ yín lè má mọ̀, torí gbogbo yín ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ Yorùbá, ẹ̀ mọ ìtumọ̀ mọ́. Anywhere, ibikíbi, anybody tó bá wùn ẹ́ kó máa bá ní problem, tó bá sọ fún ẹ gẹ́gẹ́ bí ọmọ kóòtù ajíire ìran Yorùbá, tó bá sọ fún ẹ pé tó o bá tó, wọ́n sọ fún ẹ pé kinní yẹn tó o bá tó, tó o bá ṣe kinní yẹn, ọmọ àlè ló jẹ́ nìyẹn o. Wọ́n ti pè é lọ́mọ àlè, ó ti proof pé original confam ọmọ àlè nìyẹn. My dear, anything tó bá ti pè é ní tó bá tó proof ọmọ ọkọ o. Ṣùgbọ́n tó bá jẹ́ ká gé orí èèyàn, don't do that o, don't go and kill. Tó o bá tó tó sọ fún Ayọ̀ Fáyọ̀ṣe ló provoke bàbá Fáyọ̀ṣe. Gbogbo wa, tó bá lọ sórí Google sí, tó type ẹ̀ wípé receipt tí Ayọ̀ Fáyọ̀ṣe gbé jáde wípé Mákindé fi gbowó ní federal, á gbé jáde gàdàgbà gàdàgbà fún ẹ. Lọ sórí Google kó prove me wrong bóyá mo parọ́. Èyí ló mú Fáyọ̀ṣe ló bá gbé receipt jáde. Ìgbà tó máa gbé receipt jáde, èló la bá ń bẹ̀? Bóyá mo sì rántí, bóyá ṣe ráwọn ẹyọ kan àbí méjì tán mọ̀. Ẹjọ́, èló náà kọ sí inú receipt? Ẹ̀yin tẹ́ ń wò mí, kí lè mọ̀ wípé ọ̀rọ̀ mi yé yín, àjọ wà.
Èló ni ó wà nínú receipt tí Fáyọ̀ṣe gbé jáde? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ ṣápálì, yálà lórí Facebook àbí lórí YouTube àbí lórí TikTok. Èló ni wọ́n kọ sí inú receipt? 50 billion ní